Nítorí ohun tó ṣe fún Fúnkẹ́ Akíndélé, àwọn èèyàn láláìmoore ní Mercy Aigbe. Èyí ga ọ́, Portable ti tún bú Saheed Òṣùpá, ó lọ́bọ̀ọ́ lọkùnrin olórin náà. Àwọn ọmọọṣẹ́ MC Olúọmọ ń wá àtàwẹ́wẹ́ onífújì gidigidi, àfàìmọ̀ kí wọ́n má yé eyín ẹ̀ tí wọ́n bá gbá a mú. Àwọn èèyàn ń bínú síyàwó MC Olúọmọ, èyí lohun tó ṣe. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìjà burúkú ló sì ń lọ báyìí láàrin àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé àtòṣèré ilé wa ní Mercy Aigbe. Èébú oríṣiríṣiì làwọn alátìlẹyìn Fúnkẹ́ ń bú u tí wọ́n ń sọ páláìmoore ni. Wọ́n níwà rẹ̀ yìí náà ló jẹ́ kí gbogbo àwọn àjálù tó ń dé bá a máa ṣẹlẹ̀ sí i. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé ọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, tí ó sì yàtọ̀ sí bí ìgbà tọ́lọ́ṣà kò ní lẹ́rù lọ. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi ń bú Mercy Aigbe burúkú burúkú báyìí? Òṣèré yìí ló ṣèfọ̀rọ̀wérọ̀ kan láìpẹ́ yìí níbi tí wọ́n ti béèrè oríṣiríṣiì ìbéèrè lọ́wọ́ rẹ̀ nípa iṣẹ́ tíátà tó yàn láàyò àti ìrìn àjò rẹ̀ bó ṣe dìlú mọ̀ọ́ká. Lásìkò náà ni Mercy ṣàlàyé pé èdè òyìnbó lòun fi bẹ̀rẹ̀ eré tíátà, eré òyìnbó lòun sì máa ń ṣe. Ó lọ́rẹ̀ẹ́ òun kan táwọn jọ pàdé ní fásitì Èkó tóun náà jóṣèré Yorùbá ló gbà òun níyànjú tó sì ṣàtìlẹ́yìn fóun pé kóun wá darapọ̀ máwọn òṣèré Yorùbá níwọ̀n ìgbà tóun gbédè Yorùbá tó sì dùn dáadáa lẹ́nu òun. Àlàyé yìí ni Mercy ṣe tẹ́ni tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò fi sọ pé kó dárúkọ òṣèré tó ràn án lọ́wọ́ yìí, ṣùgbọ́n Mercy Aigbe sọ pé òun kò fẹ́ dárúkọ rẹ̀. Nígbà tẹ́ni yìí sì bí pé ṣáwọn méjèèjì sì tún wà papọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ó ní bẹ́ẹ̀ ni. Ṣébi tá a ti ń yọ́ sọ́nà la ti ń yọ́ gbọ́. Ọ̀rọ̀ yìí ló ta sáwọn èèyàn kan létí tí wọ́n sì mọ̀ pé òṣèré tó ń tọ́ka sí tó tún ní òun kò fẹ́ dárúkọ yìí kì í ṣe ẹni méjì bí ó ṣe Fúnkẹ́ Akíndélé. Iléèwé gíga fásitì Èkó ni Fúnkẹ́ náà ti kàwé jáde gẹ́gẹ́ bíi lọ́ọ̀yà. Lásìkò táwọn méjèèjì sì wà níléèwé ni wọ́n pàdé. Ìbínú ohun tí Mercy ṣe ló mú káwọn èèyàn lọ hú ìfọ̀rọ̀wérọ̀ kan tí Mercy ṣe ní bíi ọdún díẹ̀ sẹ́yìn jáde níbi tó ti dárúkọ Fúnkẹ́ Akíndélé bóun ló gbóun níyànjú tó sì ṣọ̀nà bóun ṣe dẹni tó ń kópa nínú eré Yorùbá. Mercy ní Fúnkẹ́ ló sọ pé Mercy, ó lè máa kópa nínú fíìmù Yorùbá náà, ó gbédè Yorùbá dáadáa, ó sì dùn lẹ́nu ẹ̀, kò sóhun tó ní kó o má kópa nínú eré Yorùbá. Èyí ló mú kí Mercy gbìdánwò rẹ̀ wò, tọ́lọ́run sì pè é lọ́nà fún un tó sì dìlú mọ̀ọ́ká nú àwọn òṣèré ilẹ̀ Yorùbá báyìí. Bó ṣe kọ̀ láti wá dárúkọ Fúnkẹ́ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣe yìí ló bí àwọn èèyàn nínú tí wọ́n fi ń sọ pé aláìmoore ni àti pé torí oore tí ó mọ̀ náà ni gbogbo àwọn àjálù tó ń ṣẹlẹ̀ sí fi ń bá a. Ṣùgbọ́n pé èèyàn ni ò mọ̀ pé ìjà abẹ́nú wà láàrin Mercy Aigbe àti Fúnkẹ́ Akíndélé, ohun tó sì fàjà náà ò jorogún òwò lọ. Fáwọn tó bá gbàgbé, lọ́dún tó kọjá, àsìkò àtọjọ́ kan náà, ìyẹn ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2024 ní fíìmù Fúnkẹ́ Akíndélé tó pè ní Everybody Loves Jenifa àtèyí tí Mercy ṣe tó pè ní Teen Line jáde. Òwe Yorùbá kan ló sì sọ pé tírin bá kanrin, ọ̀kan á tẹ̀fẹ́ kejì. Nítorí ọ̀nà tí Fúnkẹ́ Akíndélé gbà polówó fíìmù rẹ̀ àti bó ṣe ti ní ìrírí nínú à ń gbé sinimá jáde, owó tó lé ní bílíọ̀nù 1 náírà ní Fúnkẹ́ pa lórí fíìmù rẹ̀ yìí, tó sì jẹ́ pé agbára káká ni Mercy fi rí mílíọ̀nù lọ́nà 200 náírà lórí tiẹ̀. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń bú ńgbà náà pé bí ìgbà téèyàn fẹ́ fi àbàrà kékeré gbá ńlá ni pẹ̀lú bó ṣe gbé fíìmù náà jáde lásìkò tí Fúnkẹ́ tó ti ní ìrírí nípa gbígbé sinimá jáde tó sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó milẹ̀ tìtì pẹ̀lú ìwọ tó jẹ́ ìgbàkejì rẹ̀ nìyí tó máa lọ sí sinimá. Ṣùgbọ́n àwọn kan sọ ńgbà náà pé ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra o, àti pé ńṣe ló yẹ kí bó ṣe jáde pẹ̀lú Fúnkẹ́ jàǹfààní fún un kó sì mú kí ọjà rẹ̀ tà dáadáa, ṣùgbọ́n eléyìí kò rí bẹ́ẹ̀ rárá. Lára ẹ̀sùn tí wọ́n ní Mercy fi kan Fúnkẹ́ Akíndélé lásìkò náà ni pé ó ní ò jẹ́ kí fíìmù òun tà ní sinimá pẹ̀lú bó ṣe fáwọn tó ń ṣètò ilé sinimá téèyàn máa ń lò àtàsìkò táwọn èèyàn máa ń wò lówó, tó fi jẹ́ pé òru, alẹ́ pátápátá àtàwọn àsìkò tí èrò máa ń dá ni wọ́n fi fíìmù Mercy sí, tí wọ́n sì tún ṣètò àwọn yàrá tí wọ́n ti ń wo sinimá tí ò dára tí ó sì lè rọrùn fáwọn èèyàn láti lò fún un. Gbogbo nǹkan wọ̀nyí àti ilé Mercy tó jó ńgbà náà tí kò fi ráàyè mójútó polówó rẹ̀ dáadáa ló ṣàkóbá fún un tí fàsẹ́yìn sì bá fíìmù náà, èyí tó mú kínú máa bí i sí Fúnkẹ́. Ṣùgbọ́n ohun táwọn èèyàn ń sọ ni pé ara eyín níjà wà, gbogbo ohun táwọn méjèèjì tó ń jà bá fi lè borí ara wọn náà ni wọ́n máa ṣe láti rí i pé àwọn borí, àti pé Fúnkẹ́ tó fowó iyebíye ya fíìmù náà kò ní máa wòran kíṣẹ́ náà bàjẹ́. Kò sì sóhun tí kò ní í ṣe láti rí i pé iṣẹ́ náà ṣe dáadáa. Ohun táwọn èèyàn wá ń sọ pẹ̀lú ohun tí Mercy ṣe yìí ni pé àǹfààní ìfọ̀rọ̀wérọ̀ náà ni ìbálò láti parí ìjà tó wà láàrin òun àti Fúnkẹ́.
Tó bá dárúkọ ẹ̀ tó sì gbóṣùbà fún un kó wà nú àwọn tọ́lọ́run lò láti jẹ́ kí òun rọ́wọ́ múnú tíátà Yorùbá. Tẹ́ ò bá gbàgbé, Fúnkẹ́ Akíndélé fúnra ẹ̀ àti òṣèré ẹgbẹ́ ẹ̀ tí wọ́n tún jọ ọjọ́ rẹ̀ Ẹniọlá Badmus ti jáde láìpẹ́ yìí, tí wọ́n sì sọ ipa tí Ìyábọ̀ Òjó àti Síkírátù Sìǹdòdó kó nú ayé wọn nígbà tí wọ́n ń gbìyànjú láti gòkè nú iṣẹ́ tí wọ́n yàn láàyò yìí. Wọ́n ní Ìyábọ̀ àti Sìǹdòdó ṣe àtìlẹ́yìn fáwọn gidigidi. Àwọn èèyàn ń bínú síyàwó MC Olúọmọ nítorí ohun tó ṣe fọ́kùnrin onímọ́tò náà. Títí di bá a ṣe ń sọ yìí làwọn èèyàn, pàápàá jùlọ àwọn alátìlẹyìn ọ̀gá àwọn onímọ́tò ní Musiliu Akínsànyà tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ ń bínú sí ọ̀kan nú àwọn òṣèré tíátà tó bímọ fọ́gàá àwọn onímọ́tò náà. Wọ́n níwọ̀ ẹni tí kò lẹ́kọ̀ọ́ ló hù sí ọkùnrin tó bímọ fún, tọ́mọ náà sì jọ Akínsànyà bí ìmúmu, ṣùgbọ́n tí ó gbà lọ́wọ́ rẹ̀ yìí. Òṣèré náà torúkọ rẹ̀ ń jẹ́ Mariam Muftaudeen, ṣùgbọ́n tọ́pọ̀ èèyàn máa ń pè ní ọmọ ọ́fíìsì ló gborí ayélujára lọ, tó sì ń fọkùnrin tó bímọ fún ìṣe yẹ̀yẹ́ lórí èdè kan tó pè tí kò pè dáadáa. Ohun tó ṣẹlẹ̀ ni pé láìpẹ́ yìí ni MC Olúọmọ ṣèpàdé pẹ̀lú àwọn ẹgbẹ́ onímọ́tò kan lù Àbújá, níbi tó ti gbóṣùbà káre fún wọn lórí àtìlẹ́yìn tí wọ́n ń ṣe fún un, tó sì sọ pé láti ìbẹ̀rẹ̀ ìjọba òun ni wọ́n ti ń ṣàtìlẹ́yìn fóun. Ṣùgbọ́n dípò kí ọkùnrin onímọ́tò yìí sọ pé kudos to you láti fi gbóṣùbà fáwọn èèyàn náà, níṣe ló ṣìhùn tó sì ní kùdùsì fún yín. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n sì ti ń sọ pé èdè òyìnbó kì í ṣèdè wa, kódà àwa tá à ń sọ Yorùbá tó jédè wa gan ṣì sọ, ká má tí ì sọ̀dẹ̀ elédè. Èyí ni ọmọbìnrin yìí rí tó fi gborí ayélujára lọ, tó sì ń sọ bí eré bí àwàdà, tóun àtọmọ rẹ̀ ń fọkùnrin náà ṣe yẹ̀yẹ́ nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ rẹ̀, tó sì ń pariwo pé òun gbé fún wọn o, kùdùsì wọn rèé, ọmọ ọ́fíìsì ní ẹ̀yin kọ́sítọ́mà mi, ẹ jọ mí lójú o, ẹ yà mí lẹ́nu, kùdùsì fún yín, kùdùsì fún yín o, kódà àsàmáàdì fún yín pàápàá. Ọ̀rọ̀ yìí ló sọ láti fi stáì fi ọkùnrin onímọ́tò náà ṣe yẹ̀yẹ́. Èyí tó bí àwọn èèyàn nínú fídíò náà ní bí ọmọ tó bí fún MC tíyẹn ò tí ì gbà lọ́wọ́ rẹ̀ náà ṣe tún ń pariwo pé kùdùsì fún yín o. Ní báyìí, àwọn kan ti ń sọ̀rọ̀ sóbìnrin náà pé ó yẹ ní gbogbo kó dínwó aró, kò yàtọ̀ lé. Wọ́n ní kò yẹ kó jóun tó bímọ fún ọkùnrin yìí ni yóò máa fi bàbá ọmọ rẹ̀ ṣe yẹ̀yẹ́ rárá. Wọ́n ní kí ló dé tó ń fọkùnrin onímọ́tò náà ṣe yẹ̀yẹ́ lẹ́yìn tó ti là díẹ̀ sílẹ̀ fún un, ṣe borí pé kò kàwé kó tó máa tẹ̀lé kiri títí tíyẹn fi fẹ́ lóyún. Bẹ́ẹ̀ ni obìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Àjọkẹ́ _ọlá sọ pé òun fi bàbá ọmọ rẹ̀ ṣe yẹ̀yẹ́, ìwọ gan ló yẹ kójú tì. Ẹlòmíì tó tún sọ̀rọ̀ lórí ohun tí òṣèré náà sọ sọ pé pẹ̀lú ohun tó ṣe yìí, tí mo bá tún rí ẹ tó gborí ayélujára wá pé wọ́n fẹ́ pa ẹ́, ìgbà náà ni màá ṣẹ̀ṣẹ̀ wá sọ ohun tó wà lọ́kàn mi fún ẹ, nítorí jẹ́jẹ́ ni wàhálà jókòó tó ń lọ fà lẹ́sẹ̀. Báyìí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ tako òṣèré yìí lórí bó ṣe ń fi MC Olúọmọ ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, lọ́dún díẹ̀ sẹ́yìn ló lóyún fún ọ̀gá àwọn onímọ́tò yìí, tíyẹn kò sì gba oyún náà. Bákan náà ló kọ ọmọ sí i lọ́rùn, bó tilẹ̀ jẹ́ pé ọmọbìnrin náà jọ MC gidigidi. Lẹ́yìn èyí lòṣèré náà gborí ayélujára wá, tó sì pariwo pé MC rán àwọn agbanipa sóun, ó fẹ́ pòun àtọmọ tóun bí fún un. Òṣèré yìí kan náà ló jáde láìpẹ́ yìí tó ń tú àṣírí oríṣiríṣi nípa òṣèré ẹgbẹ́ ẹ̀ tí wọ́n jọ ọjọ́ rẹ̀ rí, ṣùgbọ́n tí tirẹ́là ti gbàrin wọn kọjá. Ó ní lẹ́yìn tó ṣègbéyàwó tán ló tún fẹ́ ọkùnrin onímọ́tò náà, tó sì jẹ́ pé òun ló ṣènáwó ìgbéyàwó rẹ̀. Ọ̀rọ̀ yìí àtọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí míì ló tún po òṣèré tó ti wà l'Amẹ́ríkà báyìí pẹ̀lú ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, ṣùgbọ́n níṣe nìyẹn fi gbígbọ́ ṣaláìgbọ́ ní tiẹ̀ tí ò dá lóhùn rárá. Àwọn ọmọọṣẹ́ MC Olúọmọ ń wá àtàwẹ́wẹ́ onífújì gidigidi o, àfàìmọ̀ kí wọ́n má yéyín ẹ̀ tí wọ́n bá gbá a mú. Níbi tí nǹkan ń lọ báyìí, níṣẹ́ lẹni tó bá mojú ọkùnrin onífújì ní Sulaiman Adeola Délé Oyènẹ́yẹ, táwọn olólùfẹ́ máa ń pè ní Atawẹ́wẹ́, ṣùgbọ́n táwọn ọmọ MC ti yí orúkọ rẹ̀ padà sí Ata Ẹ̀ṣà báyìí tètè kìlọ̀ fún o kó má rìn gbèrègbèrè Òṣòdì tàbí ibi táwọn ọmọọṣẹ́ ògo onímọ́tò ní MC Olúọmọ bá pọ̀ sí. Èyí kò ṣẹ̀yìn bí wọ́n ṣe ló ń fi ọ̀gá àwọn onímọ́tò náà ṣe yẹ̀yẹ́ nítorí ọ̀rọ̀ kan tó sọ tí kò sọ dáadáa. Ohun tó mú kọ́rọ̀ náà dùn àwọn alátìlẹyìn ọkùnrin yìí ni pé agbo eré ló ti dá yẹ̀yẹ́ MC sílẹ̀, táwọn èèyàn sì ń pariwo bó ṣe ń fi ọkùnrin onímọ́tò yìí ṣe yẹ̀yẹ́. Ọkùnrin onífújì tí wọ́n tún máa ń pè ní Ètú yìí ni wọ́n ló lọ sóde kan. Nígbà tó sì ń kọrin ńbẹ̀ ló sọ pé ẹ̀yin aráabí, ohun yìí ló tún ń lọ ń gbòòrò o, àwọn aláṣejù, ohun yìí ni kẹ́ ẹ máa fún wọn. Ẹ̀yin aráabí, mo gbé kùdùsì fún yín o, mo gbé kùdùsì fún yín. Bẹ́ẹ̀ làwọn èèyàn tó wà lójú agbo gbà mọ́ lẹ́nu tí gbogbo wọn ń pariwo, mo gbé kùdùsì fún yín. Bẹ́ẹ̀ ló ń rẹ́rìn tó ń juwọ́ sókè Tó sì ń jó, táwọn tó wà lójú agbo náà sì ń pariwo, tí wọ́n ń rẹ́rìn-ín pẹ̀lú Àtàwẹ́wẹ́. Èyí làwọn alátìlẹyìn MC Olúọmọ rí tí wọ́n fi ń sọ̀rọ̀ sí ọkùnrin olórin yìí pé ọlọ̀tẹ̀ àti èèyàn burúkú ni. Wọ́n ní ṣédé òyìnbó wá jédè ilé wa ni, kí ló dé tó ń fi àṣìṣe ọkùnrin onímọ́tò náà bú u? Ẹnìkan tó pera ẹ̀ ní Akínwùmí sọ pé tí mo bá pe ọkùnrin adáyìn yìí báyìí pé mò ń bọ̀ lọ́fíìsì rẹ̀ pé kó wáàyè fún mi kí n wá ṣèfọ̀rọ̀wérọ̀ fún lédè òyìnbó, ǹjẹ́ ẹ mọ ohun tó máa ṣe? Dáúdà kọ́ ń tiẹ̀ pé ológo àná, Rẹ̀mí Àlùkò pàápàá ti jù ọ́ lọ nídìí iṣẹ́ orin fújì, olórin tó ti kú, ológo jíjóná, alábòsí, ọ̀dàlẹ̀ àtàwọn orúkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn míín pè é. Díẹ̀ nínú àwọn alátìlẹyìn MC ló sì ti jáde fún ọmọkùnrin yìí tí wọ́n kìlọ̀ fún un pé kó má dé gbèrègbèrè Òṣòdì o. Ọkùnrin yìí ní olórin àná l'Atawẹ́wẹ́, ayé ti pààtì, ó ti dẹni ìkọ̀tì tí ò sí láyé mọ́. Ó ní níbi ìṣílé, ẹ má bá wọn wá ló máa kọ, níbi ìkómọ, ẹ má bá wọn wá ló máa kọ. Ó ní onílara ni Àtàwẹ́wẹ́ àti pé ìlara olórin kan ló fi ń fìkanra mọ́ MC Olúọmọ. Ó ní kó lọ sórílẹ̀-èdè France, kó lọ sí Germany tàbí Italy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èdè abínibí wọn ni wọ́n máa ń sọ níbẹ̀, wọn ò gbóyìnbó rárá. Bákan náà ni ọ̀kan nínú àwọn alátìlẹyìn MC Olúọmọ tí wọ́n ń pè ní Sàká sọ pé ọkùnrin onífújì náà kì í ṣàtàwẹ́wẹ́ mọ́ o, ó láta ẹ̀ṣà ni kí wọ́n máa pè é. Ó ní ìlara àtàfojúdi ló ń pa á kú lọ àti pọ́lọ́tẹ̀ lọkùnrin onífújì náà. Fáwọn tí ò bá mọ̀, ìjà ńlá ló wà láàrin MC Olúọmọ àtàtàwẹ́wẹ́. Ọkùnrin náà kì í sì bọ́gà àwọn onímọ́tò yìí ṣe. Ohun tí wọ́n ló fàjà ni pé Àtàwẹ́wẹ́ fẹ̀sùn kan Akínsànyà pé kì í pòun sóde orin, èyí tí kò sì dùn mọ́nú. Ṣùgbọ́n àwọn èèyàn sọ pé ìlara Pasuma tí MC máa ń lò lọkùnrin olórin fújì yìí ń ṣe. Èyí ló sì fà á tó fi jó lọ sọ́dọ̀ àwọn Mustapha Sego tó jẹ́ alága ẹgbẹ́ onímọ́tò báyìí. Fáwọn tí wọ́n bá lákìyèsí dáadáa, ní gbogbo ìgbà tí iná ìjà MC Olúọmọ àtàwọn Sego ń jó gèrègèrè lórí ta ni yóò jẹ́ alága ẹgbẹ́ onímọ́tò lẹ́kọ̀ọ́, tó sì dàbí ẹni pé ipò alága gbogbogbò tìlú Àbújá lè má bọ́ sí fún Olúọmọ. Àtàwẹ́wẹ́ ló máa ń kọrin gbogbo agbo táwọn Sego bá pa, tí ó sì máa kọrin ọ̀tẹ̀ lọ́lọ́kan òjọ̀kan pa ọ̀gá àwọn onímọ́tò náà. Àtàwẹ́wẹ́ yìí kan náà ló kọrin lọ́jọ́ tí wọ́n kéde Sego gẹ́gẹ́ bí alága tuntun. Ṣùgbọ́n o, àwọn èèyàn kan náà ti sọ̀rọ̀ o. Wọ́n láwọn nífẹ̀ẹ́ MC Olúọmọ o, ṣùgbọ́n ó yẹ kọ́kùnrin náà pàápàá ti gba tíṣà tí ó máa kọ́ lédè òyìnbó tí ó fi lè máa sọ díẹ̀díẹ̀ tí ó sì já geere lẹ́nu ẹ̀. Wọ́n ní ọ̀pọ̀ àwọn onífújì tó wà níta báyìí ni wọn ò lè sọ òyìnbó ńgbà tí wọ́n bẹ̀rẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé fúnra wọn ni wọ́n gba tíṣà tó ń kọ́ wọn tí wọ́n fi mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n fi ti Alhaja Salawa Abeni ṣàpẹẹrẹ pé ìyá náà kẹrẹ̀ nù kó sóyìnbó báyìí, bẹ́ẹ̀ ni kò gbóyìnbó tẹ́lẹ̀. Àwọn èèyàn náà ní ayé ti lajú ju gbogbo kùdùs àtàwọn ìbọn lóríṣìíríṣìí tọ́gọ̀ onímọ́tò náà máa ń ta tó bá ń sọ̀rọ̀ lọ. Wọ́n ní káwọn tó súnmọ́kùnrin náà gba tíṣà tí ó máa kọ́ lóyìnbó fún un tí wọn ò bá fẹ́ káwọn èèyàn máa fi ṣe yẹ̀yẹ́. Portable ti tún bú Saheed Òṣùpá lẹ́ẹ̀kan sí i, ó lọ́bọ̀ lọkùnrin olórin náà. Tí Ṣìkìdì bá fẹ́ ṣeré ẹ̀tẹ́, yóò ní kí wọ́n gbóun lọ sódò kó ń lọ wẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún ọmọkùnrin olórin tí ò léèpo lójú, tó jẹ́ kò sẹ́ni tí ó lè sọ̀rọ̀ sí ní Habeeb Òkìkí Ọlọ́ọ̀lálọ́mí tí gbogbo èèyàn mọ̀ sí Portable. Ẹni tó bá mojú ọkùnrin náà kò tètè kìlọ̀ fún o, nítorí ìwà àrífín, àfojúdi àtàwọn ọ̀rọ̀ àṣà tó ń sọ sí ọ̀kan nínú àwọn àgbo onífújì ilẹ̀ wa ní Saheed Òṣùpá, tí gbogbo àwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní mátàgbàmọ́lẹ̀ kọjá bẹ́ẹ̀ báyìí o. Àbí kí Portable máa pe Saheed Òṣùpá ní ọ̀bọ, àrífín náà kọjá bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n o, àròkà ló ń ṣe tiẹ̀ báyìí o, tẹ́nìkẹ́ni ò rí i. Nígbà tágúnyán bá bẹ̀rẹ̀ sí gúnyán tiẹ̀ láriwo máa sọ, tó kìkì máa kàn ká gbogbo ayé. Portable ń bú Saheed Òṣùpá, ó ń sọ̀rọ̀ sí ṣàkàṣàkà sí i báyìí, ó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí i báyìí, ẹnikẹ́ni ò dá ń bẹ̀nu. Nígbà tóṣùpá bá wá bẹ̀rẹ̀ sí ẹ̀, àwọn èèyàn á máa ní ọmọdé ní Portable. Nítorí ọ̀rọ̀ tí Òṣùpá sọ nínú orin kan tó kọ ń bí ayẹyẹ ìtúnu ààwẹ̀ tó wáyé nílùú Ìkòròdú lọ́jọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, níbi tó ti sọ pé àwọn kan sọ pé ìjàpá ló wà níkùn òun, kì í ṣe ìjàpá o, orin wà lẹ́gbẹ̀ẹ́ kan, ìkà wà lẹ́gbẹ̀ẹ́ kan, àánú sì wà lẹ́gbẹ̀ẹ́ kan. Tóṣùpá sọ pé mi ò ṣiṣẹ́ fọ́nṣẹ́ mọ́ o, mi ò ṣòwò fọ́mọ ẹlòmíì jẹ mọ́. Special announcement, wọ́n ní ikùn yìí tóbi, wọ́n ní bóyá ìjàpá ni mo gbé sínú ẹ̀, ìkà ló wà ńbẹ̀ o, àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun fọ́mọ tí ò gbọ́n, ọmọ tó rí ẹ̀ ti yí, ìkà ló wà nínú yìí, apá kan orin, apá kan ìkà, apá kan ojú àánú, ọ̀nà mẹ́ta ló pín sí. Ikú bàbá Akeem, ikú bàbá Suliat, Ohun tó o bá ṣe ló máa gbà bàbá Yéwándé. Orin yìí ni Portable fèsì sí báyìí, tó sì jáde tó bẹ̀rẹ̀ sí í lọgun bí ẹni tí wọ́n fata rẹ́ǹdì pé kò sí ìkà nínú orúkọ yín o, èmi gan-an nìkà, ẹ má lọ́ọ́ wáìn mi o, àjọ máa wọ́ọ̀mù ara wa ni o, kò síkà nínú orúkọ yín, èmi gan-an nìkà, ẹ̀yin ẹ gbé kàsíkùn káwa, ẹ̀yin ẹ gbé kàsíkùn káwa gbé kà sójú, ká gbé sọ́kàn, ká gbé sápá, ká gbé sí gbogbo ara. Èmi ìkà bàbá ìkà, ẹ̀yin fans mi, mo fọlọ́run búra, kìnìún kàn fẹ́ jẹun ni o. Ó yá, ìkà ní kìnìún, kìnìún ò bẹ̀rù láti máa dárìn o. Ó gbé ìkà sọ́wọ́, ó gbé ìkà sójú, ó gbé ìkà sí gbogbo ara, gbogbo ara kìnìún ìkà ni. Ẹ sọ fọ́bọ̀ o, ọ̀bọ ń bẹ́ o, ẹ wá o, ọ̀bọ, ọ̀bọ nídànrè, bọ́bọ̀ bá fẹ́ pẹ́ láyé kó má lọ́ọ́ bẹ́ sí kìnìún o. Gbogbo ara mi ìkà, èmi kìnìún, èmi ìkà. Báyìí ni Portable bẹ̀rẹ̀ sí í lọgun bí ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tú sílẹ̀ ní Yábà apá òsì, tó sì ń pariwo kíkankíkan. Kò sì sẹ́ni méjì tó ń fàṣàmọ̀rọ̀ tó sọ náà bá wí ju Saheed Òṣùpá lọ. Ṣọ́kùnrin tí wọ́n máa ń pè ní ọba orin náà ló fohùn sílẹ̀ fọmọkùnrin olórin tẹnu kì í sìn lára rẹ̀ yìí lóde eré tó lọ. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ pé kẹ́ni tó bá mojú ọmọkùnrin yìí yá tètè kìlọ̀ fún o. Wọ́n ní tí Portable ò bá tí ì jìyà gidi kó sì kẹ́kọ̀ọ́, kò ní gbọ́ràn rárá. Wọ́n ní ṣé Saheed Òṣùpá ni Portable ń pè lọ́bọ? Àwọn míín ní ó dàbíi pé Portable fẹ́ ba ayé ara ẹ̀ jẹ́ pátápátá. Obìnrin kan tó ń jẹ́ Àrínọlá sọ pé ha, Portable, ó tún bẹ̀rẹ̀, Òṣùpá ló ń bá wí, ó jẹ́ lọ́ọ́ béèrè lọ́wọ́ Muri Thunder àti Sáfẹ́jọ́ Àmàmà. Mirabel sọ ní tiẹ̀ pé àfìgbà tí Portable fẹsẹ̀ sílẹ̀ tó lọ́ọ́ fẹnu kọ bàbá ọmọ yìí dà, mi ò lérò pé wọ́n ń bá a sọ̀rọ̀ rárá, ó ga o. Báyìí làwọn èèyàn bẹ̀rẹ̀ sí í gba ọ̀rọ̀ náà bí ẹni gbàgbọ́ ọtí, tí olólùfẹ́ Saheed Òṣùpá kan sì sọ pé Portable máa jìyà ẹ̀ṣẹ̀. Saheed Òṣùpá tí mo mọ̀ kò ní fi sílẹ̀ kó lọ bẹ́ẹ̀, ohun tí ó ṣe fún nìkan ni mi ò tí ì mọ̀. Kò sẹ́ni tó mọbi tọ́rọ̀ náà yóò yọrí sí.